Ẹ kú kàlẹ̀ o ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi lórí ìkànnì Aládìkún. Ojú tí ẹ fi ń wò mí kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ mi kò ní di. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tí ẹ ṣe lórí fídíò àkọ́kọ́ tí a jù sórí afẹ́fẹ́. Ewúrẹ́ dúdú ní sonígbọ̀wọ́ fá, àgùntàn bọ̀lọ̀jọ̀ ní sonígbọ̀wọ́ pẹ̀lẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá lónígbọ̀wọ́ tèmi. Èmi ọmọ yín náà ní Adémọ́lá ọmọ Àmùdá, olóòtú ètò lórí ìkànnì yìí níbi tí èdè àti àṣà Yorùbá ti jẹ wá lógún. Abala kejì rèé lórí ìkíni ní ilẹ̀ Yorùbá, ẹ máa bá wa ká lọ. A fẹ́ sáré wo bí a ṣe lè kí àwọn ènìyàn wọ̀nyí ní àwùjọ wa. Babaláwo tó ń dífá, ọdẹ, àgbẹ̀, onídìrí, aláró, alágbẹ̀dẹ, ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, aláboyún, obìnrin tí ó bímọ tí ọmọ yè, ẹni tó ṣẹ̀ṣẹ̀ kó sílé tuntun, obìnrin tó bímọ tí ọmọ kú àti ẹni tí ó pàdánù àgbàlagbà. Bákan náà ni ẹni tí ó pàdánù ọ̀dọ́mọdé. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìkíni wọn. Bí a bá fẹ́ kí babaláwo, a ó sọ wípé àbọrú àbọyè nílé Ifá o. Babaláwo yóò sì dáhùn wípé àbọyè bọ ṣíṣẹ. Bí a bá fẹ́ kí alágbẹ̀dẹ, a ó kí wọn wípé àrọyè o. Alágbẹ̀dẹ yóò sì mú ọmọ òwú, yóò fi lu irin. Èyí rí bẹ́ẹ̀ nítorí pé alágbẹ̀dẹ kò gbọ́dọ̀ ṣe àṣìṣe nípa irin tó ń lù kí wọ́n bá ṣera rẹ̀ léṣe. Kò ní fi ẹnu dáhùn, ṣùgbọ́n yóò fi irin lu irin láti lè fi hàn ẹni tí ó ń kí wípé òun gbọ́ o. Bí a bá fẹ́ kí onídìrí, a ó sọ wípé ojú gbòòrò o. Onídìrí yóò sì dáhùn wípé òòyà ó yà o. Bí a bá fẹ́ kí àgbẹ̀, a ó sọ wípé àrokò bọ́dún dé o. Òun náà yóò sì dáhùn wípé àṣẹ o, ẹ ṣé o. Bí a bá fẹ́ kí aláró, a ó sọ wípé ààrẹ dú o. Aláró ni a mọ̀ sí dáyà, làwọn olóyìnbó pè ní dáyà, àwọn ló máa ń pa aṣọ láró. A máa kí wọn wípé ààrẹ dú o. Òun náà yóò sì dáhùn wípé ìyámọ̀pó yóò gbé ọ. Bí a bá fẹ́ kí ọdẹ tó ń lọ pẹran nínú igbó, a ó kí wípé àrìnpántògún. Òun náà yóò sì dáhùn wípé àṣẹ o, ẹ ṣeun. Tá a bá fẹ́ kí ẹni tó ṣẹ̀ṣẹ̀ sílé, tó ṣẹ̀ṣẹ̀ kó sílé tuntun, a ó sọ wípé ẹ kú ìnáwó o, ẹ kú àtilé bọ́ sílé o, ara rẹ̀ la ó fi lò ó. Òun náà sì dáhùn wípé ẹ ṣeun, ayọ̀ á kárí gbogbo wa. Bí a bá fẹ́ kí ènìyàn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, a ó sọ wípé ẹ mà kú ìnáwó ìyàwó yìí o, ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ni o. Ìdí ni wípé ẹni ni wọ́n lò ní ayé àtijọ́ nígbà tí wọ́n bá fẹ́ sùn. Ìgbà tí lọ́kọláya tí wọ́n bá pàdé, àdúrà tí wọ́n ń ṣe ni wípé kò ní pẹ́ tíyàwó máa fi lóyún. Ẹ rí i pé tí oyún kò bá tètè wá, ọkọ àtìyàwó eré tọkọtaya tán máa ń ṣe, wọ́n ó ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ kó tó di pé oyún dé. Àwọn Yorùbá kì í fẹ́ kí irú eléyìí ṣẹlẹ̀. Wọ́n wá ní pé ẹ̀yìn ìyàwó kò ní mẹ́ni o. Àwọn náà yóò sì dáhùn wípé ẹ ṣé o, ayọ̀ á kárí o. Bí a bá fẹ́ kí aláboyún, a ó sọ wípé àsọkalẹ̀ àǹfààní, tàbí kí a sọ wípé àfọ̀n àgbó kí ó tó wọ̀. Ìtumọ̀ èyí ni wípé oyún náà kò ní wálẹ̀, yóò pé oṣù 9 ṣáńgílítì kí aláboyún tó bí. A rí i pé tí ò bá pé oṣù 9 tí aláboyún bá bí ọmọ, irú ìṣẹ̀lẹ̀ báyìí kì í ṣe ìṣẹ̀lẹ̀ tí ó dára. A sọ wípé àfọ̀n àgbó kí ó tó wọ̀. Bí a bá rí obìnrin tí ó ṣẹ̀ṣẹ̀ bímọ, tí a gbóhùn ìyá, tí a gbóhùn ọmọ, nǹkan ayọ̀ lélẹ́yìí jẹ́. Gbogbo wa la ó dààmúsò tí a sọ wípé ẹ kú ewu ọmọ o, Ọlọ́run yóò wò ó, Ọlọ́run yóò dá a sí. Bí a bá fẹ́ kí ènìyàn tó bímọ tí ọmọ rẹ̀ kò sí, ìyẹn ni pé a gbóhùn ìyá, ìyá wà láàyè, ṣùgbọ́n ọmọ ti jẹ́ Ọlọ́run ọba nípè, a ó kí wọn wípé omi ló dànù, agbè kò fọ́. Ìtumọ̀ eléyìí ni wípé a dúpẹ́ wípé ẹ̀mí ìyá sì wà, nítorí pé tí ìrètí, tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. It is a metaphorical statement that indicates that though we lost the baby, but the mother is alive. So there is hope that the mother will get pregnant very soon and have another baby. A wá sọ wípé omi ló dànù, agbè ò fọ́, láti fi rọ ìyá náà lójú. Alábẹ́amọ náà, ìyá náà yóò wá dáhùn wípé ẹ ṣé, mo dúpẹ́ o, a ò ní firú èyí gbà á o. Bí a bá wá rí ẹni tí ó pàdánù ọmọdé, bóyá tí ọmọdé kú fún bí ọ̀dọ́, ẹni tí ó dàgbà, a bereaved person, ṣùgbọ́n tí ẹni tí ó kú náà tó yẹ pé kò dàgbà, a ó kí onítọ̀hún, òkú ọ̀fọ̀ lélẹ́yìí jẹ́. A ó kí wípé ẹ mọ̀ kó àtẹ̀mọ́ra, Ẹ kú ìrọ́jú o, Olúwa yóò rọ̀ yín lójú o, ẹ kú àtẹ̀mọ́ra o. Òun náà ó sì dáhùn wípé ẹ ṣeun, a ò ní fi ru eléyìí gbà. Èyí tí ó wá parí rẹ̀ ni tí ẹni tí àgbàlagbà bá kú fún. Ikú àgbàlagbà tàbí òkú àgbàlagbà, Yorùbá kà á kún òkú ẹ̀kọ́, òkú àmàlà ẹ̀, torí pé gbogbo wa là ń gbàdúrà wípé kí á gbẹ̀yìn arúgbó wa. So nígbà tí àgbàlagbà bá kú, á wà kí àwọn ènìyàn wọn wípé ẹ mọ̀ kú àṣẹ̀yìndé o, Ọlọ́run yóò foríjì wọn o, Ọlọ́run yóò tẹ́ wọn sí afẹ́fẹ́ rere o. Òun náà yóò sì dáhùn wípé ẹ ṣé o, gbogbo wa ni a ó gbẹ̀yìn arúgbó wa o. Lórí ìdáhùn sí ìbéèrè tí a béèrè lórí fídíò àkọ́kọ́, Adéwálé Abdulmajid, ó gbìyànjú, ó káre. Ìdáhùn rẹ̀ ni wípé ẹni tó ń jẹun lọ́wọ́ ni yóò kọ́kọ́ pe ẹni tó kọsẹ̀ bá, a sọ wípé ẹ bá mi re o. Ẹni tó kọsẹ̀ bá ẹni tó ń jẹun lọ́wọ́ yóò sì dáhùn wípé yóò gbàbí re. Ìbéèrè kejì ni wípé báwo ni a ṣe ń kí ẹni tí ó ń ta ayò ọlọ́pọ́n, àwọn méjì tí wọ́n ń ta ayò ọlọ́pọ́n? A ó sọ wípé mo kọ́ta, mo kópè. Àwọn tó ń ta ayò náà yóò sì dáhùn wípé ọ̀tá ń jẹ́, òpè ni ò lè fọhùn. Èmi á mọ̀ sọ wípé a ò ní tọgbó títí ká mọ̀ já sí pópó, a ò ní tọ̀nà títí ká mọ̀ já sọ́jà, a ò ní gbọ́wọ́ àwòrán gẹ̀ǹgẹ̀ ká mọ̀ forí ẹ̀ tì síbì kan. Níbí ni a fi àdàgbà ètò tí onírọ̀tì sí lórí ètò Aládìkún, níbi tí èdè àti àṣà Yorùbá ti jẹ wá lógún. Ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé láti ẹ bọ́tìnì like àti bọ́tìnì subscribe kí ẹ fi gbé ètò àyè lárugẹ. Èmi lọmọ aládé ládé ládé wọn lálàáfin ọ̀ládé tani ọmọọmọ pàdé aládìkún la gbà fáláàfin tó fi ń sọba ẹ̀sìn àdínkù orí wẹ̀ǹjọ orí ni wọ́n wẹ̀ wọ́n ọ̀wẹ́sẹ̀. Ó dàbọ̀, ire o.